Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bánjí Òjó náà ni o, kọ́lọ̀ kó bá mi ẹ kó bá mi ẹ rí, kó bá mi tẹ sáfẹ́fẹ́ rí. Yeah. Bánjí ni gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé ẹ rí, kéèyàn máa níbẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ yẹn láti kékeré náà ti níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ni ò jẹ́ kán yàyàkuyà máwọn ìyá wọn lọ́wọ́, ni ò jẹ́ kán yọ ọmọ pa, ni ò jẹ́ kán yọ ọmọ jàgùdà pálí, ni ò jẹ́ kán ya pààyàn. Owó ní Bánjí máa ń pa, Bánjí ò ń pààyàn, kò mọ lè jà. Bánjí ọmọ mi ni, mo mọ̀ láti kékeré ni mo ti mọ̀. Níwọ̀nba tí mo fi mọ̀ ní gbangba tó mo fi mọ̀, ọmọ dáadáa ni o, ọmọ ṣiṣẹ́ iṣẹ́ ni. Ẹ rí, Ọlọ́run ti sọ́nà pé igi tó bá tọ́ ìpẹ́ ń gbó. Bánjí aláàánú ọmọ ni. Àmọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tó máa ń daṣọ àṣírí bò, tó bá ń wá abólóde fẹ́ lójú, abólóde fẹ́ lójú, irú àwọn Bánjí yẹn ni. Ẹ rí, Bánjí kò sí owó tí ò lè ná fọ́rẹ́ ẹ̀. Àìmọye àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti daṣọ àṣírí bò tó yẹ pé ìmíì lásán ó lè jọmọ ló máa bí. Ẹ rí, Bánjí á lò lọ kí fọ́mọ ni níjọ́ kó mọ. Bánjí ló máa bá ṣe patí, ló máa ẹ̀rí, ló máa daṣọ àṣírí bò tí ò sówó lọ́wọ́ bàbá ọmọ, kò sówó lọ́wọ́ ẹ̀rí, òun kàn fẹ́ sọmọ lórúkọ tiẹ̀, káwọn aláàfáà wá, káwọn pásítọ̀ wá, kán sọmọ lórúkọ kan máa lọ ni. Ẹ̀rí, báànú Bánjí á ṣe máa, báànú rẹ̀ ó ṣe máa ṣe Bánjí nìyẹn. Táwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti bá wọn fẹ́ pátí wọn lójú, tó bá wọn ṣe pa, tó daṣọ àṣírí bò wọn, ó máa ń bó lódì. Bánjí ó máa ń báyàn ṣe nǹkan kan. Àìmọye àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa ń travel, ó máa ń fowó wá àwọn ọ̀rẹ́ ẹ̀ káàkiri ni. Bánjí ó máa ń fowó wá àwọn ọ̀rẹ́ ẹ̀ káàkiri ni. Bí èmi náà ni, gbogbo àwọn nǹkan táwọn ọmọ yẹn mú lára mi gbà yẹn nìyẹn. Bánjí ìdánáwó yóò máa fowó wá àwọn ọ̀rẹ́ ẹ̀ kiri ni. Ìdánáwó bí èmi ni. Ẹ mọ̀ àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ tí mo ti rò pé àjọ máa dàgbà, ara àwọn ọmọ tí mo fara mi lẹ̀ láàrin wọn, tí mo fi ẹ̀rí tí mo ń tọrọ ẹ̀mí gígùn fún, ara wọn ní Bánjí orí náà wà. Mo fẹ́ rí pẹ́pẹ́pẹ́pẹ́, mi mọ̀ kó má tètè yà, ó dùn mí gan, ó bá mi lójijì. Ara àwọn ọmọ tí mo fara lẹ̀ fún, tí mo tó súnmọ́ mi dáadáa, Bánjí ọmọ dáadáa ni. Tí bá ń bínú báyìí, tí bá ń bínú báyìí, Bánjí ó máa dákẹ́ ni. Ẹ̀rí, ó máa dákẹ́ ni tàbí kó máa rẹ́rìn. Tí màá ní, Bánjí ó ṣáyó ni, mò ń bínú tó rẹ́rìn. Á ní, ṣé kò wá máa bá ágìw ni? O ò lè máa bá ágìw, ó mọ̀ pé ẹ̀ ṣe ń bínú ni. Màá ní ẹ ṣé ò wá ní rọ̀rọ̀ sọ sí gbogbo mo ṣe ń bínú látẹ̀ka gbogbo tí mo sọ dálẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀yà máa ṣe fàájì wa lọ jèrè. Fi ẹlẹ́ ẹ̀gbọ́n bá rí, àbórí ẹ̀ ò dáa ni ẹ̀gbọ́n ọmọ yẹn. Ẹ rí àwọn ọmọ yẹn láti kékeré náà ti ń ṣe nǹkan ńláńlá. Ọlọ́run ló fi Bánjí, ló fi kẹ́ àwọn, ló fọmọ yẹn kẹ́ wọn, fámìlì wọn. Ọlọ́run ló fi Bánjí, ló fi kẹ́ mọ̀mọ́ rẹ̀ pé kó daṣọ àṣírí bo mọ̀mọ́ wọn, kó bá mọ̀mọ́ rẹ̀ gbẹ́rù fámìlì yẹn láti kékeré ẹ̀, kó láàánú mọ̀mọ́ rẹ̀ lójú. Ọlọ́run ló fi Bánjí kẹ́ wọn nínú ẹbí yẹn látìgbà tí bàbá wọn ti kú. Bánjí tí màá ọmọ kéékèèké tán máa ń jáfáfá láti kékeré yẹn ni. Ara ọmọ tí mo mọ̀ tán máa ń jáfáfá tó yẹ pé ẹ̀rí, olè nìkan ni wọn ò mọ̀ jà, olè nìkan náà lè jà. Ẹ̀rí, tán jáfáfá tọwọ́ wọn jí sówó tó yẹ pé gbogbo tán ṣe báyìí. Ẹ̀rí, Bánjí ọmọ mi, mi mọ̀ pé kò ní dàgbà o. Ẹ̀rí, ó tún kàwé, graduate ni Federal Polytechnic Adó Èkìtì àbí nǹkan, FUTA ló lọ, FUTA ní Bánjí lọ. Bánjí tún lọ school, ó ṣàfẹ́ make mommy ẹ̀ happy. Ẹ̀rí, ó pàpà make mommy ẹ̀ happy náà. Wọ́n yẹ pa kàn tí kọ́ báyìí náà ni pé Bánjí ò ní dàgbà nínú family yẹn tó fi máa lọ. 48, kò tí dàgbà rárá, ọmọ kékeré ni. Ẹ̀rí, àánú mọ̀mọ́ ẹ̀ ló ṣe mí jù. But mo mọ̀ pé onígbàgbọ́ ni mọ̀mọ́ Bánjí, aládùúrà ni mọ̀mọ́ yẹn.
Á mọ̀ yìí pé Olúwa ti fẹ́ ni ọ̀rọ̀ Bánjí ṣe rí. Mo mọ̀ pé Jésù á rọ̀ wọ́n lọ́kàn, Jésù á rọ̀ wọ́n lọ́kàn, torí Bánjí love mummy ẹ̀ gan, ó lè help wọn. Ah, Bánjí, mummy ẹ̀ máa mí ìṣẹ̀kọ̀, onígbàgbọ́ ni. A ti mọ̀ pé Ọlọ́run ló fún un, Ọlọ́run ló àánú màmá yẹn ló ṣe mí jù. Ah, Bánjí ọmọ jáyéjáyé ni. Kò sówó tí Bánjí ò lè ná fún àwọn ọ̀rẹ́, kò sówó tí ò lè ná fún yàn. Ah, Bánjí ó máa ń jayé bí àgbàlagbà ni. Bó máa fi wọ́n rẹ́rìn ní kì í ṣò nìkan, wọ́n pọ̀ báyẹn lọ, gbogbo àwọn ọmọ tájọ ẹ̀rí láti kékeré náà ti ń ṣe nǹkan àgbàlagbà. Ẹ̀rí ó kọ́lé, ó ṣe gbogbo ẹ̀ sí Nàìjíríà kó tó sì pé wá kú sílùú òyìnbó yìí, tó wá sick, tó wá jẹ́ pé ìlú òyìnbó ló wá sinmi sí. Ó ti gbìyànjú Nàìjíríà. Ẹ̀rí good living ní Bánjí ló jẹ́ kó kúrò Nàìjíríà, kó tiẹ̀ tún wá another life lọ. Ẹ̀rí clearing and forwarding lọ́mọ ẹ̀ ṣe tó yẹ pé tó ń bá àwọn èèyàn clear mọ́tò tó dẹ̀ ń lówó. Kò tí ì enjoy ìlú òyìnbó. 2 years ago tó relocate wá sí London, pé tó ń bá wà London gan tó lè máa ṣe business òun ní Nàìjíríà. Ó ti láwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ ní port. Time tó fẹ́ wá máa enjoy ní London pé ẹ̀rí gbogbo iṣẹ́ tó kù lórí phone àti connection ẹ̀, kó máa gbádùn àwọn connection ẹ̀, gbogbo àwọn tó máa ń gbéṣẹ́ fún un tó máa ẹ̀rí kó máa enjoy ẹ̀ ní sickness yẹn wá lọ. Ẹ̀rí àrí táìsàn wò, but kọ́lọ̀ kó bá mi pàṣẹ Bánjí rẹ, kó bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ o. Kódà kódà kó bá mi ara ọmọ tó yẹ pé ìhà ẹgbẹ́ mi ni, ọmọ mi ni ó sún mọ́ mi, ẹ̀rù bí ibà àjà tí bá ń bínú báyìí, ó lè sá lọ wá tó padà wá. Àdé kí ló bọ̀ ẹ́? Àdé nígbà tẹ́ ẹ̀ bínú, ó understand láti kékeré, ó já kutukutu, ó mọ bó ṣe máa bá àgbàlagbà ṣe. Ó ní ló fi wà ní mo fi recognize ẹ̀ títí títí tó fi dàgbà, tó fi pé 48 yẹn. Tó bá yẹ pé ọmọ aládàáradà kan ní ẹ̀rí, màá ti dànù tipẹ́ tipẹ́, torí pé ó ń ṣe dáadáa, ó mọ bó ṣe máa bá àgbàlagbà ṣe. Bánjí kì í ṣèmi nìkan, ó láwọn ọ̀rẹ́ àgbàlagbà. Gbogbo àwọn tí Bánjí máa bá rìn, àwọn àgbàlagbà ni. Ẹ mọ àwọn ọmọ kéékèèké tó máa mọ̀ wá wú láàrin àwọn ọmọ kéékèèké, àwọn àgbàlagbà yẹn tó yẹ pé ẹ kàn ṣáà nífẹ̀ẹ́ wọn, wọ́n mọ̀ wá sí ilé yín, wọ́n á free ilé yín, gbogbo nǹkan ni wọ́n máa ṣe ilé yín. Ẹ̀rí tó yẹ pé tó máa wá àwọn ẹlẹ́gbọ̀n àdúgbò, gbogbo wọn yẹn mo fún chance láwọn èyí tó jọmọ dáadáa nínú àwọn tí ò gbọ́rọ̀ nínú wọn, wọ́n mọ ibi tára wọn kù sí báyìí. But Bánjí, ara àwọn ọmọ tó yẹ pé wọ́n bá mi rìn láti kékeré tí mo tó gbọ́rọ̀, ẹ̀rí tí ò bá ya lójú jẹ́, kò bá bàbá lójú jẹ́, ẹ̀rí kò digun jalè, wọn ò mú wọn, wọn ò bọ́ sí òwò rí, kò ẹ̀rí kò bá àwọn ẹbí ẹ̀ lójú jẹ́, tó yẹ pé ó tẹpá mọ́ṣẹ́ láwọn orientation tí mi máa ń fún gbogbo wọn gbà yẹn tó tẹ̀lé, ẹ̀rí ló jẹ́ káyì tún jọ wà títí títí kó tó wá di pọ́lọ́jọ́ dé. Ara àwọn ọmọ tó gbọ́rọ̀ sí mi lẹ́nu ní Bánjí. Ẹ̀rí ó mọ tí ò da, ó mọ nǹkan tí ò da yàtọ̀ sí tó da. Ó mọ gbogbo nǹkan tí mo máa ń sọ fún ẹ wo, ẹ má worry, kò sí borí bá pẹ́ńlẹ̀ yóò dire ní o Bánjí. Ẹ má lọ join àwọn ọmọ yẹn. Àwọn Bánjí yẹn láti kékeré náà ti lè, kì í ṣòun nìkan, wọ́n pọ̀ gan ládùúgbò tó yẹ kí wọ́n lè, tó yẹ pé gbogbo àwọn ọmọ tẹ bá gbọ́ tí mo bá máa ń ṣe wá sí pé àwọn ọmọ kéékèèké kan wà tó bá mi rìn, pé Ọlọ́run ló ní pé kán mọ̀ mí, tí wọn ò bá mọ̀ mí kán rìnà kù. Ẹ̀rí kán mọ̀ mí, kájọ máa jókòó, kájọ máa sọ̀rọ̀, kí n máa ọ̀rẹ́ tètè wọ́n gbà tèmi tí mo wà láàrin wọn ló ń ṣe Nàìjíríà gbà yẹn, pé tó wáyé pé wọn ò lọ mọ̀ mí ni táàbà àwọn ọmọ yẹn, pé àwọn ọmọ tí wọn bá yàyàkuyà máa wò bí wọn lọ́wọ́ ló pọ̀ jù nínú àwọn ọmọ tí mo wá, àwọn ọmọ kéékèèké tí mo mọ̀ gbà yẹn níbà ṣe le tán le, tó wáyé pé bí wọ́n ṣe le yẹn tán mọ̀ pé mi náà le. Wọ́n mọ̀ pé mi ti kúrò ní Òṣogbo tipẹ́tipẹ́. Ìgbà tí mo tún padà wá sóṣogbo ni mo ṣe rí gbogbo wọn tí gbogbo wọn ti dàgbà, tó fi di pé wọ́n wá sọ́dọ̀ mi, tí gbogbo wọn wá sùn rẹ̀rẹ̀ mọ́ mi. Ìwọ tó bá dẹ̀ ti láhùn, àwọn ọmọ kéékèèké máa máa sùn rẹ̀rẹ̀ mọ́ ẹni. So kò dẹ̀ sówó tèmi lè ná fún wọn. So bí mo ṣe máa ń náwó fún wọn ẹni làwọn Bánjí náà ṣe máa ń náwó fáwọn ọ̀rẹ́ wọn. Gbogbo àwọn nǹkan Bánjí ò láhùn, kò láhùn, kò sí iye tí ò lè ná fún yàn. Ẹ̀rí olójẹ́ káwọn ọmọ yẹn máa sùn rẹ̀rẹ̀ mọ́ mi nígbà yẹn, nígbà tí mo ṣẹ̀ dé sáàrin wọn lóṣogbo látẹ̀kọ̀. Bánjí náà wà láàrin wọn tí gbogbo wọn máa wá sọ́dọ̀ mi.
Táwọn máa ń ṣeré. Ẹ̀rí wọ́n mọ mo ṣe máa ń sọ fún wọn pé olè ló bọmọ jẹ́ o, ẹ má jalè o. Ẹ̀yọ́ ọmọ tẹ́ ti ń jayé bí àgbàlagbà yìí, àbó rí ni ṣé ìwọ yìí àná yẹn trophy bíi mẹ́rin ló mọ̀ mú. Láwọn ọmọ yẹn bá ṣe kéré tó gbà yẹn tó yẹ pé tí bá kàn kó wọn lọ rock bí ẹja lọ fa bí àkàkàn lọ mú wọ́wọ́ bọ̀tù tí wọ́n á fi ẹ̀rí tó bá máa gba bill wá báyìí, wọ́n lè jẹ́ bí four four bottle ní ọmọ àmúbá lẹ́yìn ọmọ kékeré. Ẹ̀yọ́ ọmọ yẹn tí rock láti kékeré, ẹ̀yọ́ ọmọ secondary school, ẹ rí wọ́n máa ń jayé bí àgbàlagbà ni. Kò sí nǹkan tán ìgbẹ́nu sí láwọn ọmọ yẹn tó yẹ pé kí màá ọmọ tán máa ń le láti kékeré, bí irú àwa náà ṣe le láti kékeré, èmi náà le láti kékeré náà ló jẹ́ kémi náà ẹ rí kí n pẹ́ lórí títì báyìí. Irú ẹ̀ làwọn boys mi yìí náà, àwọn ọmọ tó struggle tó yẹ pé àwọn ọmọ àtàpátá dìde, wọn ìṣọmọ olówó, wọ́n struggle ni. Àwọn náà, àwọn ọmọ tó tó ràn ìyá lọ́wọ́, tó ràn bàbá wọn lọ́wọ́, tó yẹ pé àwọn náà yí ẹbí wọn padà. Ara àwọn ọmọ yẹn, ara àwọn olú ọmọ báyìí ní Bánjí náà wà. Wọn àti mọ̀mọ́ ẹ̀, ọmọ dáadáa ní Bánjí o, mọ́mí ẹ̀ máa miss ẹ̀ gan ọ̀dọ́. Kò sí owó tí Bánjí lè rí, ó máa kọ́kọ́ rántí mọ̀mọ́ ẹ̀ náà. Akọ́ travel lọ Òṣogbo ní akọ́ lọ rí mọ́mí ẹ̀, bóyá bá dà àbẹ́kù tiẹ̀ ní akọ́. Àsìkò tó yẹ kó wá máa enjoy ìlú òyìnbó. Ẹ rí, ó máa ṣe o. Nàìjíríà yẹn, gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ máa ń gbẹ́nu sí, tó yẹ pé Ọlọ́run kan sọ yín dolówó láti kékeré, ẹ pé bẹ́ẹ̀ ṣe wá lówó láti kékeré ẹ, gbogbo ayé táwọn àgbàlagbà ń jẹ lẹ́yìn náà jẹ ti gbàgbé èjì. Gbogbo ẹni mo máa ń sọ fún wọn gbà yẹn pé ẹ̀yin ọmọ yìí, ẹ rí champagne lẹ ṣí síwájú tí gbogbo yín lanu sí tẹ́ẹ̀kan ẹ̀ tí wọ́n bá mú òróró báyìí kẹ́ pé mi máa ń sọ fún wọn, máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Àwa lẹ́gbọ̀n, àwa ní ẹ̀yin kẹ̀, ẹ̀yin náà là, ẹ̀yin ti dàgbà, ẹ̀yin ti darúgbó ni, kò sí kẹta. Àmọ́ lẹ́yìn ọmọ yẹn tí tó máa mú gbogbo orú nǹkan tẹ́ ẹ̀ mú yìí. Ìgbà táwa ń ṣe, táwa lajú, táwa ń ṣe fine boy, tá a kéré, tá a fẹ́ lajú sí gbòòrò, ẹmu funfun làwa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ẹmu funfun làwa máa ń mu nígbà táwa lajú, tá a fẹ́ máa ṣe fine boy ní ìlú wa gbà yẹn. Àti ìlajú pé ká máa mu bíà, ká máa gbẹnu sóróró, ká máa mu kíní, àwọn ò mọ gbogbo yẹn. Ẹmu là máa mú gbà yẹn. Àwọn ẹ̀gbọ́n wa gbà yẹn, irú èyí tèmi máa ń ká gbogbo yín mọ́lé ẹmu tó yẹ pé ẹ tó bá mi lọ́wọ́, èyí tó máa rẹmu fún mi, á tó rẹmu lẹ́yìn ọmọ kéékèèké yẹn tó yẹ pé tẹ́ẹ̀tì ti kékeré lọ jókòó sílé ẹmu, tó yẹ pé àwọn ẹ̀gbọ́n wa gbà yẹn, tán bá bá rú wa, tán bá bá wa nílé ẹmu, a máa ń gbójú wíńdò jáde ni tá a máa sá lọ. Ẹ̀yin tẹ́ bá gbọ́ pé mo dé ibi tẹ́ lá ìgbà tó yẹ kó wà lọ́wọ́ wọn, ẹ̀rù yìí báyìí, ẹ̀ jókòó náà ni. Kì í ṣe pé ẹ máa tèmi for understanding bá gbogbo yín lò. Mo mọ̀ pé kò yé yín ni, tó bá yá yé ẹmu làwa fi bẹ̀rẹ̀, ẹ̀yin ẹ fẹ́ mú bẹ̀rẹ̀. Gbàtẹ́yìn máa lajú sí gbòòrò pé fẹ́ mọ́ ṣe fine boy báyìí, ẹ̀rí owó ti dé, gbogbo ẹ̀ ti dé, òróró lẹ̀kàn ń gbẹnu sí, ẹ̀kàn ń gbẹnu sóróró, bẹ́ẹ̀ ṣe gbẹnu sóróró lẹ̀ ń gbẹnu sí star. Ẹ̀yin ọmọ secondary school, ẹ̀yin ọmọ kékèké, ẹ̀ mọ ọmọ secondary school míì ní Nàìjíríà ẹ̀ níbi ẹ̀rí tọ́lọ̀ ti kẹ́ tó níbi ẹ̀ tó bá fẹ́ gbẹ́nu sọ tí ó lè parí kátìn gbẹ gúdà kan. Gbogbo nǹkan yẹn, ká máa gbẹ́nu sí nǹkan ní èjì tí ó ti yẹ kẹ́ máa gbẹ́nu sí nǹkan tó wípé ẹ ti dolówó, most especially ẹ̀yin ọmọ yahoo yahoo yẹn, ẹ̀yin ọmọ yahoo yahoo yẹn, Ọlọ́run ti kẹ́ yín, tọ́lọ́run ti fún yín lówó, owó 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 òjijì tẹ́ ń wá tẹ́lẹ̀ fẹ́ dolówó, tọ́lọ́run dẹ̀ ti dá yín lọ́lá níbi owó yahoo yahoo, tówó ti wá pọ̀, tẹ́ ti kọ́lé, tẹ́ ti ní, tó yẹ pé ẹ̀ wá mọ̀ ju ìyàwó lé yín gan ò gbádùn yín, ìyàwó lé yín ò gbádùn yín. Nígbà tó owó ti dé, ẹ ti gbàgbé èjì yín. Ẹ rí ọtí líle lẹ̀ mú káàkiri, ẹ ń ṣe bàbá láyé káàkiri, ọtí líle ní oríṣiríṣi òbò lẹ́ ń dógbòrò, ẹ ń jayé ní. Ẹ rí ìyàwó yín gan ìrójú yín gan lẹ̀ nígbà tí mọ́tò ti pé bíi mẹ́rin márùn-ún náà gbà tẹ́wọ́ pé Ọlọ́run kàn kẹ́yìn ọmọ yẹn tó yẹ pé sẹ́rí gbogbo nǹkan tẹ́ ẹ mú káàkiri yẹn, tẹ́ ẹ lẹ́ẹ̀fi ń jayé yẹn, ẹ fi ń dá ìsàn síra yín lára ni. Gbogbo nǹkan tó ń ṣàwọn boys wa léṣe ó ní ayé àjẹjù, gbogbo àwọn gbẹnusí gbẹnusí tẹ́ máa ń ṣe Nàìjíríà. Ẹ rí, ara ló ń fàbọ̀ sí, ara ló ń fàbọ̀ sí. Ẹ rí.
Most àwọn boys mi, gbogbo àwọn boys mò ń rí tán kú yìí, ẹ̀ rí gbogbo àwọn nǹkan tán ti gbé, tán ti gbẹ́nu sí Nàìjíríà, tán ti ẹ̀rí ló wá dá ìsàn sí wọn lára. Ẹ bá dé London náà ńkọ́? Ẹ bá dé London, tán bá ń jayé ní London báyìí, ẹ ṣe bí Nàìjíríà lẹ́wà ni. Ah, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Germany. Germany máa change life mi gan o. Ah, tó bá yẹ pé London ni mo lọ láti Nàìjíríà ni, bá a ṣe ń gbẹnu sí káàkiri lẹ́yìn Nàìjíríà náà la máa gbẹnu sí náà ní London. Nàìjíríà, ah, Nàìjíríà tó yẹ pé tá a bá ní káwọ̀ tán bá já ní ẹ̀gbọ́n alpha bá jẹ́ ẹ̀gbọ́n, ẹja máa lọ alẹ́. Kí la tún fẹ́ lọ sí lálẹ́? Ẹja máa lọ lẹ́. Ẹ̀gbọ́n sẹ́yìn ti fẹ́ sùn ní ẹja lọ sí rí lórí alẹ́. Èyí tá a ti gbẹnu sí náà, ẹja ṣeré lọ jẹ́ sí kíní, ẹja àwọ̀ tán náà, ẹja ṣeré lọ. Tá a bá ti kọ́kọ́ ṣeré lọ yẹn, ibi tá a bá ti jayé yẹn ló ti máa tún jù sí wípé ẹ̀gbọ́n, àbí káwọ̀ tán ni, káwọ̀ tán. Àbájí ó láìkí rọ̀kìsì gan, ọmọ jayéjayé ni tó wà ńlẹ̀. Àbí káwọ̀ tán ni, káwọ̀ tán yẹn, àlọ́lé lálẹ́jọ́ yẹn nìyẹn, àlọ́lé lálẹ́jọ́ yẹn nìyẹn. Tó bá ti dé, ẹgbẹ́ ẹja àwọ̀ tán, slag yẹn ń gbòòrò, ẹja àwọ̀ tán, ẹ ti mọ̀ pé ó wà ńlẹ̀ nìyẹn, àjáyé mọ́jú ni. Bí tá a bá ti Àbájí ọmọ jayéjayé ni, bí àgbàlagbà ló ṣe máa ń ṣe, ló ṣe máa ẹ láti kékeré lọ́lọ́run ti dá lágbà máa ṣe o. Mi mọ̀ pé ah, ó dùn mí gan o. Ah, ikú Bánjí, mi mọ̀ pé ó má tètè kú o. Mo lè ah, mo fara hàn Bánjí gan, ó súnmọ́ mi gan. Ìgbà tí mo lọ ṣe residential permit mi Nàìjíríà, tí mo gbóyìnbó lọ Nàìjíríà, gbogbo àwọn boys ò rí mi, Bánjí nìkan ló máa ń rí mi. Àwọn boys kan tún, gbogbo wọn tún jealous ni pé ẹ Bánjí nìkan mo fọ, mo wá fara sọ́dọ̀ Bánjí, Bánjí nìkan ló mọ movement mi, mi ò yọjú sẹ́nì kankan, mi ò jẹ́ káwọn rí mi. Àbánjí ọmọ mi nì. Gbogbo mo ṣe lọ ṣe gbogbo pépà mi Nàìjíríà, tí mo lọ wà Nàìjíríà, Bánjí mo jó, ó close mọ́ mi, òun ni mo máa ń mú káàkiri. Ó máa ń yà àwọn èèyàn lẹ́nu ẹ̀rí torí pé mo trust ẹ̀, mo mọ̀ láti kékeré ni. Ó yàtọ̀ sọmọ tí mo kàn déédéé mọ̀ lórí títì. Ọmọ tí mo mọ̀ ní mo mọ̀ mọ̀ mẹ́ẹ̀, tí mo mọ̀ lé wọn, tí mo mọ̀ pé ẹ̀rí tíṣà ni mo, tíṣà mi ni mọ́mí ẹ̀ láti kékeré mo ti mọ̀ mí ò dẹ̀. So irú àwọn ọmọ ó fi mí lọ́kàn balẹ̀ ló jẹ́ kí n dé láti lóyìnbó, kí n pè mọ́ra pé kó mọ̀ wà pẹ̀lú mi, tó fi wà pẹ̀lú mi. Àwọn ò mọ̀ wípé bí mo ṣe mọ Bánjí yàtọ̀ sí bí mo ṣe mọ àwọn. Mo máa ń sọ fún gbogbo wọn pé gbogbo ẹ̀yàn ọmọ bí mo ṣe mọ olúkálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Bí mo ṣe mọ Bánjí ló jẹ́ kí n relax pẹ̀lú ẹ̀ tí mo fi mú mọ́ra.